Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Gbogbo ọmọ Yorùbá, ìròyìn àlàáfíà, ìròyìn ìtura, ìròyìn ìtẹ̀síwájú ní eléyìí tá a tún mú wá yìí láti fi hàn fún yín wípé àníṣe ẹ̀rọ òmìnira ilẹ̀ Yorùbá ó ti bọ́ sí i, ó dẹ̀ máa ṣe é ṣe. Bẹ́ẹ̀ ni ó máa bọ́ sí i, ó dẹ̀ ti bọ́ sí i lágbára àṣẹ Èdùà. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ fi àwa tá a dúró fún Yorùbá Nation lọ́ọ́ máa fi wá ṣe yẹ̀yẹ́ wípé ọ̀ wọ́n waste àkókò wọn ni, eré ọwọ́ lásán ni wọ́n ń ṣe. Ẹ wo eléyìí fi máa jẹ́ kọ́ mọ̀ wípé a ò wá ṣeré ọwọ́ o, a really mean ẹ̀ ní in a big way tó jẹ́ pé Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa. Ṣé ẹ rí àtìgbà tí ọmọ Adéyẹmọ ti gbé ìgbésẹ̀ láti submit petition yìí, àti ìgbà yẹn láti mọ̀ wípé ìtẹ̀síwájú ti ń bá Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, torí tẹ̀síwájú ti ń bá wọn. Àtìgbà tó ti gbé ìgbésẹ̀ yìí sí láti rí pé ìtẹ̀síwájú ti dé, nítorí wípé bẹ́ẹ̀ ni bínú àwa ṣe ń dùn nínú àwọn ọ̀tá ṣe ń bàjẹ́. Nítorí àti ìgbà yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń sá kílokílo ni wọ́n ti ń forí gbára wọn, forí gbára wọn, tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run dẹ̀ ń gbèjà wa. Bẹ́ẹ̀ ni náà, Ọlọ́run gbèjà wa, because bó ṣe wà báyìí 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 báyìí, bó ṣe wà báyìí báyìí báyìí, ká tiẹ̀ gbà pé wọ́n gbìyànjú ipá wọn, wọ́n ta gbogbo ọ̀nà wọn láti rí wípé àwọn ò jẹ́ kí lẹ́tà yẹn ó dókè, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Ọlọ́run ni ò gbà fún wọn o, nítorí wípé ohun tí Ọlọ́run bá ti lọ́wọ́ sí, kò sẹ́dá kan tó tún lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Ṣé ẹ mọ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n rí pọ́fẹ́ submit petition yìí ní àwọn ìjọba pẹ̀lú àwọn aláhesọ ọ̀rọ̀ lásán tí wọ́n jáde, tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ pé ìjọba UK wọn ò gba petition yẹn. Tọ́pọ̀ míì tiẹ̀ tún sọ pé irọ́ ni o, ṣe ni wọ́n ti bà petition wọn jẹ́, wọn ò dá wọn lóhùn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run tó fi èdè àìyedè sí wọn láàárín ló fi di pé wọ́n ń sá eré yẹn láti rí pé àwọn bà á jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Iṣẹ́ rí Ọlọ́run tó ti fún wa ní àwọn bàbá olóye, bẹ́ẹ̀ ni àwọn bàbá ọ̀jọ̀gbọ́n tí ó jẹ́ wípé pẹ̀lú bí kinní yẹn ṣe ń ṣẹlẹ̀, wọ́n ti mọ ibi tí ó ń lọ. Wọ́n ti mọ̀ pé gbogbo àwọn ète yìí, ète òṣèlú lásán ni. Bàbá Professor Banji Akíntóyè, bàbá, kẹ́ ẹ pẹ́, àgbà yín ó dalẹ̀, ẹ ò ní lálẹ̀, nítorí bàbá sọ fún mi pé wípé ṣé ẹ rí gbogbo ète yìí, irọ́ lásán ló wà ń bẹ̀, irọ́ lásán ló wà ń bẹ̀, wípé àwọn náà ti mọ bí wọ́n ṣe máa ń ṣe. Kẹ̀dẹ̀ wá máa wò ó, ó dẹ̀ tún padà wá rí bẹ́ẹ̀, nítorí láti ìgbà yẹn ni àwọn ìjọba ti bẹ̀rẹ̀ ètekéte. Ṣùgbọ́n ìgbà táwọn àjọ UK máa rí lẹ́tà yìí, wọ́n wárí fún ni o. Bẹ́ẹ̀ ni wọ́n wárí fún, wọ́n gbé fún lọ́tọ̀, nítorí wípé wọ́n ní láti ìgbà tí àwọn ti máa ń ṣe òmìnira fún àwọn èèyàn, táwọn tiẹ̀ tí ń pa àwọn gba lẹ́tà, àwọn ò gba lẹ́tà tó strong, tó le tó eléyìí, débi pé wọ́n tún demand pé àwọn fẹ́ mọ ẹni tó kọ kínní. Ẹni tó fi lè mú tó kọ kínní, dájúdájú ó ní ọpọlọ. Débi wípé ibi tọ́lọ́run tún gbè wá lẹ́yìn dé, àwọn èèyàn tó jẹ́ pé èèyàn ò tiẹ̀ fojú sí lára gan, wọ́n ti ń support Yorùbá Nation. Débi pé wọ́n ti ń support pé pínpín ni ká pín sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, débi pé ìgbà tí bàbá yìí máa sọ̀rọ̀, ó jẹ́ kó yé wa pé nǹkan tó lè kó Nàìjíríà yọ, tó lè jẹ́ kí Nàìjíríà bọ́, ni pé àfi kí Nàìjíríà ó pín. Bẹ́ẹ̀ ni, ó ní àfi kí Nàìjíríà pín, nítorí tí Nàìjíríà bá pín ni ara máa lè tu mùtúmùwà, ara máa lè dẹ oníkálukú, gbogbo insecurity yẹn máa stop. Ó ní because Nigeria is already dead, kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá ń sọ fún yín wípé wọ́n Nàìjíríà sì máa padà come to peace, ó ní irọ́ ni.
Nítorí wípé there is nothing again in Nigeria. Yorùbá dé tó dẹ̀ sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Wòlíì ti sọ látilẹ̀ wípé the only solution síṣòro Nàìjíríà ni pé kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní lọ́gán tí bàbá Tinubu bá ti lè wọlé báyìí, ah, nǹkan ò lè fara rọ bẹ́ẹ̀ o, wípé nítorí wípé nǹkan tó tọ́lọ́run fi hàn àwọn ni pé orílẹ̀-èdè Nàìjíríà ṣì máa padà pín, tó túmọ̀ sí pé a máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ ti rí since tó ti jẹ́ wípé Ọlọ́run gan ti fọwọ́ sí wípé ká pín, kí wá ló dé tí àwọn olórí wa fẹ́ dá wa dúró? Ẹ wo, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o, we the Yorùbá tribe in Nigeria, total freedom to become a leader of ourselves. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ wà lábẹ́ èèyàn kan mọ́. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ wà lábẹ́ one Nigeria mọ́, nítorí pé kò favour wa. Yorùbá dẹ̀kẹ̀ sọ pé òòṣà téèyàn bá ń ṣe tí ò bá gbé ni, èèyàn á máa fi lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, èèyàn á máa fi lẹ̀ ni. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. We want our freedom now now. Bẹ́ẹ̀ ni, we want our freedom in our nation. Yorùbá Nation ló lè ṣe é. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Freedom for our Yorùbá Nation. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wípé ṣé bá a ṣe máa jókòó tí ìyà yẹn máa wá máa jẹ wá lọ rèé? Ọ̀kan ló jẹ́ kó yé wa, ó ní à ṣẹ́rí tí máa ní Ọlọ́run yìí sọ, ìyẹn bá ìyẹn èèyàn Ọlọ́run yìí, wípé òótọ́ ni o, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run la dẹ̀ need ní Nàìjíríà sìn, torí pé lóòótọ́ Ọlọ́run gan ti mọ̀ pé Ọlọ́run ti fọwọ́ sí pé a máa pín. Bẹ́ẹ̀ ni, nǹkan tí bàbá yìí dẹ̀ sọ pé ó máa ṣẹlẹ̀ nígbà tí Tinubu bá wọlé kọ́ ló ti yá ń ṣẹlẹ̀ yìí ni. Àfi kí Ọlọ́run gba Yorùbá Nation o. Bẹ́ẹ̀ ni o, la ṣe ń gbàdúrà lójoojúmọ́ pé kí Ọlọ́run kó deliver Yorùbá Nation kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa ò ṣe Nàìjíríà mọ́. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is unstoppable. Bẹ́ẹ̀ ni, gbogbo ipá yín láti rí pé ẹ máa dá wa dúró, Ọlọ́run ò ní gbà fún yín o. Ó gbọ́dọ̀ dúró ni o. Oríire máa wo dájú fún wa ni o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi share, ẹ bá mi like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ o. A ó máa bẹ ọ bí ẹni bẹ iṣu ní àtẹ́lẹsẹ̀, a sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá sọ pé a ò ní délé, òun la ò ní délé bá. La fi sọ pé ó dàbọ̀.